Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti di woro sí woro, ó ti di bóòlù yà mí lórí ọ̀rọ̀ àwọn Boko Haram. Ẹ̀yin màmá, bàbá, ẹ má sùn o. Àáfà Abdulhakeem ni wọ́n bọ́ta, ni wọ́n bá ṣe kíni, ni wọ́n bá bá wa sọ ètò ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Tẹ́ bá gbọ́ wípé òtítọ́ tó tinú òtítọ́ jáde, òun lọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ látẹnu àáfà. Nínú gbogbo àwọn mùsùlùmí, àáfà ilé dúró tán ni lórí òtítọ́. Àáfà ilé yóò fi gbá kan bọ̀ kan nínú. Ẹ̀yin ọmọ Yorùbá, a ní ẹ sọ̀rọ̀ sókè. Kọ́lọ́ túbọ̀ máa bá mi ṣe dáadáa fún àáfà Akeem. Àwọn eléyìí yóò rán gúnṣẹ́. Ẹ jájọ gbọ́ ohun tí àáfà Akeem sọ. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbẹ́, máa bá mi share, máa bá mi like, ẹ máa comment. Sọ̀rọ̀ sókè generation, àwa ò ní kú mọ́sẹ̀. Ó ti tó gẹ́, ìbànújẹ́ digbó réré, ó digbó réré, ó digbó réré, ó digbó réré. Ẹ má gbàgbé láti patronize mi ní Lady K African Food and Wear Store, gbogbo lówó store, níbi tẹ́ ti lè rí àwọn nǹkan rà lọ́lọ́kọ̀ òjọ̀kan, gbogbo ohun tẹ́ bá ti fẹ́. Bódẹ̀ jẹ́ body cream ní tó máa jẹ́ kí skin yín kó máa glow glow, kó máa mú yes, ó wà ní Lady K African Store. Ẹ bá mi share, ẹ bá mi comment opinion yẹn sọ sí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ má gbàgbé láti subscribe sí membership mi. Ẹ ṣeun gan, ẹ máa bá mi ká lọ.
Náà ẹ̀yin náà nìyẹn o. Àtíkù Balandi, Àtíkù Balandi, tí Sunday Igboho bá lóun fẹ́ wọnú bóun fẹ́ flush tàbí òun mọ àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, kọ̀kẹ́ o, kọ̀kẹ́ o, má sọ, má sọ, má dá sí ọ̀rọ̀ South West, kọ̀kẹ́ o. Àwọn ọmọ ìyá rẹ tí wọ́n ń ṣe bandit kiri, tí wọ́n dá da gbogbo, tí wọ́n sọ pé àwọn làwọn ní Nàìjíríà, àwọn ọmọ ìyá rẹ tí wọ́n sọ pé àwọn làwọn ní Nàìjíríà, tí wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ gbogbo àwọn ọmọ onílẹ̀, àwọn ní kọ́ lọ́ máa bá sọ̀rọ̀, lọ́ bá wọn sọ̀rọ̀ o, lọ́ bá wọn sọ̀rọ̀ o. Gbogbo fèlèfèlè tí wọ́n ń ta fèlèfèlè kiri gbogbo South West yìí, òṣèlú tí wọ́n fi ṣe ni o. Tí wọ́n bá aláwọn ọmọ tí wọ́n kájú ẹ̀ tí wọ́n lè wọnú gbó tí wọ́n o, a ní wọn o, aláwọn ọmọ tí wọ́n kájú ẹ̀ tí wọ́n lè wọnú gbó tí wọ́n, ṣùgbọ́n láì sí àṣẹ ìjọba, ẹni ọba dán wò ọmọ àdán tán. Ìgbòho ṣe bẹ́ẹ̀ ń jò ní ìkíná fi san fún un, kíná fi san fún Ìgbòho? Ìgbòho tó ṣe bẹ́ẹ̀ ń jò ní kíná fi san fún un. Ẹ sọ f'Àtìkù kọ́ mọ́ gbé ẹnu ẹ̀ nígbèkúgbè sí olóyè Sunday Igboho mọ́, kọ́ dẹ̀ má gbẹnu ẹ̀ nígbèkúgbè sí Tinubu. Ọdún tó ń fi wà níjọba, kí ni torí gbèsè gbogbo wàhálà tí wọ́n dá kalẹ̀, òun náà kọ́ ni bàbá Tinubu òun kọ́ náà yan gbogbo wàhálà tí. Ṣé Tinubu ṣèjọba kọjá Èkó, kọjá ilẹ̀ Yorùbá rí ni? Ṣé Tinubu ṣe ìjọba kọjá ilẹ̀ Yorùbá rí ni? Ìjọba àkọ́kọ́ tí Tinubu ṣe tó kárí gbogbo tí ń jẹ́ ilẹ̀ Nàìjíríà, àkọ́kọ́ náà lélẹ́yìí. Ọdún tí Àtíkù Balandi tó ti ń ṣe tó ti wà pẹ̀lú àwọn tó jọ ń ṣèjọba, kí ni tán rí yanjú? Àbí ká kówó jẹ, ká kówó òrùn náà. Ó ń gbé ẹnu ẹ̀ nígbèkúgbè. Gbogbo ẹ̀yin ará North, ẹ̀yin Arẹwà, ẹ̀yin Haúsá àtẹ̀yin Fúlàní yẹn tẹ́ ń terrorize gbogbo ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú, kẹ́ ẹ lè bá campaign against Tinubu torí second term tí ń bọ̀ yìí lọ́jọ́ kẹ́ ẹ máa gbogbo tẹ́ ń dáwọ́ yẹn wo. Ẹni ọba gbára wá náà lọ́ máa gbára lọ. Ẹ̀yin lẹ kó àwọn ọmọ ìyá yẹn wá sílẹ̀ wa kó wa máa dalẹ̀ wa rú. Ẹ máa bẹ́ẹ̀ ṣe kó àwọn ọmọ ìyá yẹn kò nílẹ̀ wa o. Ẹ máa bẹ́ẹ̀ ṣe kó àwọn ọmọ ìyá yẹn kò nílẹ̀ wa o. Gbogbo ẹ̀yin àfáà súnà tẹ́ sì support wọn, ẹ tètè máa kẹ́rù yín kò nílẹ̀, ẹ kẹ́rù yín kò nílẹ̀ Yorùbá o. Gbogbo ẹ̀yin àfáà súnà, gbogbo ẹ̀yin tẹ́ pè ayé láyé, ẹ̀yin extremist yẹn, ẹ̀yin tẹ́ pè ayé náà àfáà súnà yẹn tó ẹ pé extremist ní ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ pè ayé láàfáà súnà tẹ́ support táwọn Boko Haram ṣe, ẹ tètè kẹ́rù yín o. Gbogbo yín, gbogbo yín, gbogbo yín la máa papọ̀. Ọjọ́ tí àwọn Boko Haram bá ṣe wàlímọ̀ fún àwọn ọmọ, gbogbo ẹ̀yin àfáà súnà yẹn, ẹ gbọ́dọ̀ má lọ, torí àwọn alùsúnà wọ́n ń pè é mọ́ra wọn pé alùsúnà làwọn. Ó túmọ̀ sí pé súnà tẹ́ fẹ́ máa preach, ẹ̀yin kan fọgbọ́n ṣe nínú ìgboro ni. Súnà tẹ́ fẹ́ máa preach fún wa, àwọn ni wọ́n rán yín. Faliyadi àkú kọ̀lílá wálíyàbùkú kẹsìrán jàsá àǹbì má kánú yẹ́sìbù náà. Olúwa sọ oníkálukú lẹ́sàn. Ẹ máa sun ẹkún, ẹ jẹ́ kókálukú jẹ́ kẹ́kún rẹ̀ ọ̀pọ̀, torí tí ń bẹ nílẹ̀ yìí ó kọjá agbára àjọba. N tó ń bẹ nílẹ̀ yìí ó kọjá agbára àjọba. Jẹ́njẹ́ ẹ sí ìwọ tó ọba, n tó ọba lè ṣe, n tó ọba lè ṣe tí wàá fi protect ara rẹ àtàwọn ẹbí rẹ. N tó burú jù ó ní kí wọ́n mú bàbá.
Lójú àwọn ọmọ àtìyàwó rẹ̀, kí wọ́n máa nà án, káwọn ìyàwó àti bàbá tó yẹ kó gba ìyàwó àti àwọn ọmọ lẹ̀, kí àwọn kan dẹ̀ wọlé, kí wọ́n wá dá bàbá kúnlẹ̀ lójú àwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀, tí ò sì sẹ́nì kankan tó lè ràn wọ́n lọ́wọ́. Sẹ́ni pé ó burú jáì? Mò ń já ọ sí gbogbo ohun tó o bá mọ̀ tó o bá lè ṣe, tó o bá mọ̀ tó o bá lè ṣe, tó lè jẹ́ protection fún wọ àtàwọn ọmọ rẹ àtìyàwó rẹ. Má dá àwọn alùsùn náà kankan lóhùn, tètè ṣe o. Tó bá jẹ́ pé sáàmù kan lọ́mọ tó dá ọ lójú, tó máa jẹ́ protection fún wọ àti ìyàwó rẹ àtọmọ rẹ ní tí ń bẹ nígboro lẹ́nìí lẹ́nìí tílẹ̀ má yìí, as of today, ìjọba gan òrìrà wọn gbà lẹ́ o. Àwọn tí wọ́n kó lọ ní Ìlọrin níjó ní ìwọ̀n àríyàn gbà up to this moment o. Àwọn ẹ wo iye almost 20 days nínú igbó tó ti kó àwọn ọmọ ọlọ́mọ lọ láti ìlú Ògbómọ̀ṣọ́. Sí ẹni pé ìjọba gan, they are incapacitated? Ìjọba gan ní nǹkan kan tó lè ṣe sí o. Ìwọ ni kò má fi ẹ̀mí ara rẹ àtàwọn ọmọ rẹ àtàwọn ẹbí rẹ ṣòfò. Tó bá jẹ́ pé tí àkàn lọ mọ̀, má jẹ́ káwọn alùsùn náà kan condemn. Tí alùsùn náà kan bá condemn kankan láàkókò pé kíní kan ọ̀dà, kíní kan ọ̀dà, ẹ̀yin alùsùn náà bẹ́ẹ̀ yẹn, ọ̀ya, ẹ wọnú gbó lọ. Ẹ̀yin alùsùn náà, ẹ̀yin alùsùn náà wàlí jàmáà tẹ́ ń condemn gbogbo nǹkan, ọ̀ya, ẹ wọnú gbó lọ, ẹ lọ fèsì àwọn tó ń pa àwọn èèyàn. Ẹ̀ ń condemn pé ẹ má di tíà dídí ọ̀dá, kíní kan dídí ọ̀dá, ẹ má sègbẹ́rẹ́, ẹ má wẹsẹ̀. Ní tó bá máa ṣe, tó bá máa tako ìlànà Ọlọ́run ní kò má ṣe. Gbẹ́rẹ́ sísè ò tako ìlànà Ọlọ́run. Ní tí ń jẹ́ ìsìn lọ́run, ìbáàdà ṣíṣe láàrin ìwọ àtọlọ́run bá rẹ lọ́wọ́, ìṣe láàrin kọ̀ọ̀kan ẹ̀dá kankan. Nígbà wọn kálukú bá déwájú Ọlọ́run, àjọ máa rò ó. Ẹni ọba fẹ́ dọ́lọ́ mọ̀ kì í kódà kì í ṣe kéèyàn ó publicize tí bá ń ṣe ní pé káwọn èèyàn lè mọ̀ pé mò ń sin lọ́hùn, kì í ṣe lọ mọ́sáàsì ní gbangba wálé àní ìsin lọ́hùn. Ní tí ń jẹ́ ìsin lọ́hùn, ó ń bẹ láàrin ẹ̀dá àtọlọ́run rẹ̀. Ní tó bá ti ń ṣe tí gbogbo èèyàn bá ti mọ̀ sí, ó ti di sí árí mi. Àwọn wòlíì Ọlọ́run, ẹ̀ lè mọ̀ pé wòlíì Ọlọ́run ni wọ́n. Gbogbo àwọn wòlíì Ọlọ́run, ẹ̀ lè mọ̀ pé wòlíì Ọlọ́run ni wọ́n. Gbogbo nǹkan lè máa ṣe tí gbogbo èèyàn ò fi fojú sí wọn lára wọn ní sí gbangba kọ̀rọ̀ náà ti ṣe. Ìwọ tó ń lọ mọ́sáàsì, ọwọ́ amọ́ tẹ́sùbí wá tẹ́sùbí 1000 kẹ́lẹ́ bá wà kó lọ mọ́sáàsì. Ṣé sin lọ́ọ̀ ni àbí sí arí mi? Ẹni tí ń sin lọ́hùn, òun lẹni tó yẹ pé ìsin lọ́hùn ó wà láàrin ẹ̀dá àti kíni àti Ọlọ́run bá rẹ̀, àtọlọ́run bá rẹ̀. Gbogbo wàhálù súnà tó ń kọ́ dẹ́mu, ẹ má sìn gbẹ́rẹ́, ẹ má sìn gbẹ́rẹ́, ẹ má wẹsẹ̀. Tó bá jẹ́ pé gbẹ́rẹ́ lọ máa sín, ọba tó bá máa gbẹ́rẹ́ kan, tó bá tètè sí fún gbogbo àwọn ọmọ rẹ níbi tí nǹkan lọ yìí, oníkálukú ọmọ fi tracker sọmọ rẹ lára o. Mo ti fẹ́ order tracker, máa order tracker, máa fi tracker sí ìyàwó mi lára, máa fi sọmọ mi lára, máa fi mẹgbọ́n, máa mú tracker kiri. Àwọn àfi app rẹ̀ sórí orí fóònù, àjọ máa track ara wa kiri, torí pé ìwọ ni wàá protect, ìwọ ni kò wá máa bó ṣe find the protection fún ìwọ àti àwọn immediate family rẹ. Tó failure to do so, you are on your own, you are on your àwọn tó kó láti ẹjọ́ yìí tó ìgbé they are on their own. Àwọn ọ̀rẹ́ nìkan kan gbà wọ́n lẹ̀. Àwọn ẹbí wọn kan sunkún kiri ni, wọ́n ń ké kiri. Àwọn ẹbí wọn ń sunkún kiri, wọ́n ń ké ní gbogbo lójoojúmọ́. Sórí báyẹn, sórí báyẹn, bọ́n ṣe máa postpone rẹ̀ bó tí nǹkan mi ò tó fi ṣẹlẹ̀ láti ìgbàgbé yẹn nìyẹn. A máa solution sí a ṣe tí tíjọba máa sọ tí gbogbo èèyàn tó fi gbàgbé, nǹkan mi ò tó ṣẹlẹ̀ ní ọba ní tó ń kálukú ọba tó gbójú mbẹ lábàá tó máa rán mi. Sẹ́yìn máa pé wàhálà never finish on social media? Sọ́ọ̀mà wàhálà never finish on social media. Ojoojúmọ́ ní nǹkan tuntun tó ń ṣẹlẹ̀, tí nǹkan mi tuntun lágbára bá jù yẹn lọ́ba tó ti ṣẹlẹ̀, á tún gbàgbé yẹn. Títí lọ́rin, ta ló lè mọ̀ pé wọ́n àti gba àwọn ọmọ yẹn dìsìn? Wọ́n pọ̀ náà lù, wọ́n pa ìmọ̀ye èèyàn, wọ́n pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn, wọ́n dẹ̀ kó gbogbo àwọn èèyàn lọ. Gbogbo aráàlú wọn kó wọn lọ nugbó ọ́ tìrí sí wọn rí wọn gbà. Ìmí ètò ṣẹlẹ̀ aláàbí láàbí sọ kankan lórí yẹn mọ́, àtúnrán mi. Eléyìí tó ṣẹlẹ̀ ní ìsìn, àtúntì rán, àtúntì ń post, àtúntì ń post wa, àgbà wọn kìnìún kan kìnìún kan ló ṣẹlẹ̀. Ẹ àwọn kìnìún kan, àwọn tó dẹ̀ sọ pé àwọn volunteer, àwọn lè wọnú igbó lọ bíi Sunday Igboho, wọ́n ní àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀. Wọn aláwọ̀ àwọn tó fẹ́ fẹ̀mí ara wọn lélẹ̀ pé ẹ jẹ́ àwọn igbó tí wọ́n lọ ká máa wá wọn kiri. They never allow them to go, torí pé wọn àfẹ́ kan gboríyìn. Wọ́n mọ̀ pé táwọn yẹn bá lọ tán, bá ṣiṣẹ́ yẹn, tó bá ṣàṣeyọrí, wọn á gboríyìn, wọn á máa bú àwọn. Gbogbo ẹ̀yin alùpùpù náà tẹ́ ń pariwo má sì gbẹ́rẹ́, má lọ sẹ́. Tó o bá ní òka jẹ́njá ẹ sí, tó o bá ní òka tó ṣiṣẹ́ dáadáa, tó o mọ̀ pé tẹ́nìkan bá dá ọ lọ́nà tí wọ́n bá yìnbọn, ìbọn ò ní wọlé. Tẹ́ni tó o bá gbá lòka yẹn tàbọ̀ kan búyẹ pẹ̀, ẹni ọba dà sí ilẹ̀ ní gbogbo wọn lọ, tètè lọ sí o. Má jẹ́ káwọn alùsùn náà má jẹ́ gbàǹtọ́ da dín bẹ́ẹ̀ lára lọ́wọ́ rẹ̀ sọnù o. Àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bá fẹ́ wọlé gbó, wọ́n ní bulletproof o. Nǹkan kan ni wọ́n fi ṣe bulletproof o. Nílẹ̀ Yorùbá, àwa náà ní, we have our own bulletproof. Àwa náà ní bulletproof títí wa o. Tó o bá ní òkà tó sú ọ, tàbó ní nǹkan ìbọn, tàbó anything tó o bá ní tó o lè fi protect ara rẹ, alẹ́ mi máa ra tracker. Mo ti fẹ́ máa order fún tracker, mo ti rí online, máa order fún Màá order títí tọ̀dọ̀ mi, títí ìyàwó mi, títí àwọn ọmọ mi. Tí wọ́n bá ti ń lọ school, èyí máa fi tracker sí wọn lára. Ìyẹn tracker títí òyìnbó ni o. Lẹ́yìn èmi tó tún wá sí tracker títí ìbílẹ̀, màá ṣe àwọn ẹ o traditional tracker tó jẹ́ títí tracker títí ìbílẹ̀, màá tún ṣe, màá tún máa gbé kọ́ wọn lọ́rùn. Ìwọ tó o bá kọlù wọn, ọ kọlù jàngbọ̀n. Ìwọ dúró, ìwọ tó o bá dúró pé ó dìgbà tíjọba bá tó dé, ìjọba lòún wò. Ìwé ògùn baba ńlá bàbá rẹ ń bẹ lọ́wọ́ rẹ, tó jẹ́ pé àwọn ìgbìyànjú tó lè ṣe tí ọ̀tá kọ̀tà kótó lọ́hùn o, májèlá fi rọ́gbà tí ń bẹ tó dáa tí ń bẹ lọ́wọ́ ẹ̀dánù o. Ká ṣe nǹkan àbá ọ̀tá kótó lọ́hùn o, ká ṣe ayẹta ọ̀tá kótó lọ́hùn o. Àwọn tán ló takótó lọ́hùn, àwọn dà ní ìsìn sáwọn ọgbó tì wọ́n, ṣé bọ́ mọ̀ ìyá wọn ni. Àwọn tán bẹnu gbóyè tán sọ pé wọ́n ní àwọn alùsùn náà, tí wọ́n ti ṣe wà nímọ̀, wọ́n ti ṣe wà nímọ̀ fáwọn ọmọ àbí ọ̀dà tẹ́ ẹ̀ bá lọ kò ní ra bá fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ pé tẹ́ ẹ̀ gbogbo ẹ̀yin, àwọn alùsùn náà kan bẹ, wọ́n ń bá wa ṣe àjọ ń ṣe ni, wọ́n jẹ́ àwọn alùsùn náà gidi. Ṣùgbọ́n àwọn alùsùn náà yẹ̀yẹ́ kan bẹ pé gbogbo nǹkan kò dá lójú wọn, ẹlẹ́bọ ní alójú wọn, kò ní jẹ́ tẹ́ ẹ̀ bá wọlúgbó lọ tàwọn ọmọ ìyá yín. Ẹ kẹ́rù yín kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ máa lọ, ẹ tètè lọ bá àwọn ọmọ ìyá yín nugbó. Àfẹ́ rí nígboro mọ́ o, àfẹ́ rí nígboro mọ́ o. Ìwọ kan tó bá díwájú mi tó bá sọ pé yọ alùsùn wal jamaa, máa gbá etí ẹ̀ dànù ni o. Tètè wọnú ogbó táwọn ọmọ ìyá rẹ lọ, àwọn ọmọ ìyá rẹ ń bẹnu ogbó. Àfáà ni mí, àfáà ni mí, àfáà tí mo sì tí àárín èmi àtọ́lọ́run bá sì gán. Ìwọ kọ́ ló ń ròyìn Ọlọ́run fún mi. Gbogbo ń tó dáa tó mọ́ ìlọ́lọ́run ọba fẹ́, ní tí ọ̀dà tí ọ̀mọ́, ká pààyàn, ká bà tèèyàn jẹ́, ká fi tẹnìkan tó tẹ́ tí wá sí, gbogbo ń tọ́lọ́run ọba ọ̀fẹ́ nìyẹn, which I know that. Ẹ máa tako wàlímọ̀, ẹ ká máa tako àwọn alùsùn náà wàlímọ̀ máa àwọn wèrè tán bẹ́ẹ̀ gbogbo yẹn. Ṣé bí sọyẹ kan ṣe wàlímọ̀ báwọn ọmọ, ṣé bí àràmù ni wàlímọ̀ ṣiṣẹ́ ibi kẹ́ẹ̀tì mà pọ̀ lórí ibu ni wọ́n nìyẹn. Àwọn alùsùn náà tán bẹ́ẹ̀ gbogbo tán náà tó fẹ́ ṣe wàlímọ̀ fọmọ, ká ṣe wàlímọ̀ fọmọ àràmù ni sí ànábì ṣe wàlímọ̀ fọmọ. Ẹ má bínú o, ẹ wá jẹun, ọ̀rọ̀ yẹn ń ká mi lára. Àwọn náà bẹnu gbó tán láwọn bẹnu gbó. Ọmọ tí sọmọ Kristi, ọmọ tí sọmọ mùsùlùmí bẹnu ọmọ tán kó lọ, ọmọ babaláwo bẹnu ọmọ tán kó lọ. Kí ni rísìn tán fi agídí tí wọ́n fi kún ọmọ ọlọ́mọ ní Kùránì? Àwọn tó wá láwọn fẹ́ ti wàlímọ̀, àwọn tó wà náà sọjọ́ wàlímọ̀ láwọn lórí ti fọ bídíà ni wọ́n ṣe àlùsùn náà gidi. Lẹ́yìn mọ̀ pé ìkà ni wọ́n. Wọ́n tó bá ní ọṣẹ gidi, ọṣẹ àlù gidi, ṣé máa wẹ̀ ẹ́. Ṣùgbọ́n kó gbé lórí pé gbogbo tó bá tá a bá lò, agbára Ọlọ́run náà ni, Ọlọ́run ni ó fàṣẹ sí. Ṣùgbọ́n pé kódà yẹn kò sí tí ọ̀dà. Àtíkù wa ń gbé ẹnu nígbèkúgbè torí Àtíkù gangan. Ẹ bá mi ránṣẹ́ sí Àtíkù Barandi, kó má gbé ẹnu sí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá má, kó má dá sí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá má, kó rántí wọn, àwọn ọmọ ìyá rẹ̀ láwọn fẹ́ jogún gbogbo Nàìjíríà, kó lọ bá wọn, kó lọ rántí wọn. Tó bá dẹ̀ jẹ́ kó ń lọ́rán wọn, kó fẹnu ara rẹ̀ sọ pé òun ló rán wọn. Kámọ̀ kámọ̀, ẹ wá da gbogbo ayé sínú wàhálà, ẹ da gbogbo ayé sínú ìlà yìí lọ. Gbogbo wa ò lè sùn nínú ilé mọ́. Tóní kálukú bá sùn, ojú kan la fi sùn, àdíjú ojú méjèèjì ò ṣeé dì nínú ilé mọ́. Ẹni ó bá fẹ́ sùn, ó díjú kọ́ yà kan ni. Tó bá mọ tí àtó lè ṣe, tó ṣe fúnra rẹ, tó máa dè mara kiri, tó ṣe tó máa dè mọ́ di àwọn ọmọ rẹ tó bá ti lọ skul, dè mọ́ wọn lára, kọjá wọ aṣọ kan lé lórí ká tó wọ aṣọ skul. Ẹni tí àtọ́ bá mọ̀, ntọ́ bá mọ̀, tó bá jẹ́ nǹkan ìbílẹ̀, tó jẹ́ nǹkan tí àgbà kò fi ní kọlù yàn, táwọn fi ní jí ọmọ rẹ gbé, tètè ṣe o. Má dúró dèjọba o. Má dúró dèjọba o, má dúró de ìjọba kankan o, pé ìjọba kan bọ̀ yóò wá ràn ọ́ lọ́wọ́. Ìjọba kan ò ní wá ràn ẹnì kankan lọ́wọ́, àwọn gan ò ríra wọn ràn lọ́wọ́. Àtíkù fẹ́ mọ blame Tinubu. Kí ló kàn Tinubu? Ṣé kò mọ fáwọn àwọn gbogbo àwọn gómìnà wa, àwọn gómìnà ẹbí wọn lè rìn náà, wọ́n ń gbowó security force tí Tinubu ń kó fún àwọn gómìnà, kí ni wọ́n fi ń ṣe? Ṣé Tinubu ló máa wá sílẹ̀ Yorùbá, máa wá bá wa sọ̀rọ̀ Yorùbá?
Ṣé Tinubu ló máa wá sí Ọ̀ṣun State wàá máa bá wa sọ Ọ̀ṣun? Ṣé Tinubu ló máa lọ máa bá wa sọ Ọ̀yọ́? Ṣé Tinubu ní lọ máa bá wọn sọ Ògùn? Owó tí Tinubu ń fún wọn, kí náà fi ń ṣe? Ṣé bó kó lé wọn lọ́wọ́ pé owó ẹ̀mí àwọn ará state yìí rèé, owó ẹ̀mí wa ní fún wọn pé ká fi máa sọ life and our property, ká máa sọ life and our property. Owó tí ń fún wọn nìyẹn. Kí ni wọ́n fi owó yẹn ṣe? Don't ever blame Tinubu for this. Ẹ ní láti blame Tinubu. Igi kan kì í dágbó ṣe, igi kan kò lè dágbó ṣe. Ní tí Tinubu lè ṣe náà ló ti ṣe yẹn. Sọ fowó jẹ wọ́n yà, security vote tí ń fún wọn, sọ fi security vote jẹ wọ́n yà. Ẹ̀mọ ìtẹ́nì kọ̀ọ̀kan gbà ni? Ṣé ẹ̀mọ ìtí state kọ̀ọ̀kan gbà ni fún security vote? Kí ni wọ́n fi ń ṣe? Mo sọ ń jò ní pé at least state kọ̀ọ̀kan kò yẹ kó mọ̀ ní helicopter ó kéré tán bíi márùn márùn, ó kéré tán nìyẹn. Kò yẹ kí state kọ̀ọ̀kan mọ̀ ní helicopter márùn márùn àti drone tí ò tiẹ̀ níye tó jẹ́ security drone. Wọ́n ń gbowó, wọ́n ń sàpapín owó, wọ́n ń gbowó, wọ́n ń sàpapín owó. Gbogbo àwọn security men, bí uniform wọn gbó, kò sẹ́ni tí ó rà míì fún wọn, kò sí enough ammunition gbogbo. So báwo lẹ ṣe fẹ́ kí lù orí bó ṣe kí lù orí lélẹ́yìí? Bá a travel, wa travel out now, àríbílù ṣe rí now, àríbílù ṣe rí. Mo lọ China tí mo lọ, mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ níbẹ̀. Mo dé ìlú China, kò sólè ìlú China. Tó bá rajà, ibi ọba gbé ọjà rẹ sí, kọ̀sẹ̀ tí ó gbé. Ẹnìkan kan ọ̀dẹ̀ lé ọkùnrin, ọ̀dẹ̀ lè rí security níta, ò lè rí àwọn ọlọ́pàá yẹ́yẹ́yẹ́. Ìwọ gbé, ẹnìkan kan ọ̀dẹ̀ lé ọkiri inú ibi tó ń gbé ní wọ́n ti wá mú ẹ. Wọ́n ní enough CCTV camera. Tó o bá jókòó ta, camera ń wò ẹ́. Bó o jókòó náà lé rẹ, camera ń wò ẹ́. Bó o jókòó passage, camera ń wò ẹ́. Bó o rìn lórí títì, camera ń wò ẹ́. Gbogbo bí ọba wà, camera ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Anywhere, camera ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báwo ló ṣe fẹ́ misbehave? Báwo ló ṣe jalè? Kò sẹ́ni tí ẹnìkan kan ò lé ẹnìkan kan kiri. Àlọ́ ọ̀rẹ́ mi kan, ó rí ẹrù ńlá ni o, ẹrù tọwọ́ ti millions of naira. Ọba gbé fúnra rẹ̀, kọ́mà gbé, kì í ṣe pé ó gbé láti jí o. Ó gbé pé ọmọ ẹni tó ní àjọ ohun àtẹni ẹjọ́ wọkọ̀ papọ̀ ni. Ẹni wá jẹ́ Ghanaian, ìyẹn wá gbàgbé ẹrù sínú ọkọ̀. Ọba wò pé kò ń bá gbé pé bóyá òun ò rí. Ọba délé, ọba sọ, ọba ó ń wá kiri ni o, torí kì í ṣẹrù tó lè gbé, kò ṣeé jí gbé. Ó ń wá kiri nígbà tó wá tó sú, ó di wàhálà sí lọ́rùn tán, torí pé òun ọ̀rọ̀ ayé ìrojú ara rẹ̀ ń fẹ́rù wẹ́ ẹnìyẹn kò síbi tí ó gbé sí, kò sì ṣeé gbé wá Nàìjíríà. Airport náà ti mú ó padà lọ gbé ẹrù yẹn, ó padà mú lọ sí police station wà, ó padà lọ gbé ẹrù yẹn sí police station. Ṣé tó bá jẹ́ Nàìjíríà, ṣé ẹnìkan máa fẹ́rù ẹnìkan kiri lẹ́rù ẹrù millions of naira, ẹrù millions of naira? Gbogbo ọjà táwọn tá a jọ lọ China tí wọ́n rà, iwájú ta báyìí náà kó sí láwọn ọjà tí ọjà millions of naira, wọ́n bá wọn já síwájú òtẹ́ ẹ̀ báyìí ni. Àárín 3 days wọn àkówọlé, ẹnìkan kan ọ̀dẹ̀ níbẹ̀. Nàìjíríà, ìwọ gan tó ọlọ́jà gan ò múra wá jí ẹgbẹ́ ká tó wá sọ ọjà tó gbé lọ́wọ́. Kí là ń bá ká? Kí là ń bá ká? Gbogbo àwọn gómìnà yẹn, wọn àṣẹ dáadáa. Àwọn gómìnà wa, wọn àṣẹ dáadáa rárá, wọn àṣẹ dáadáa rárá. State mélòó ló ní helicopter? State mélòó ló ní helicopter? Àwọn èèyàn tó wá volunteer ara wọn pé àwọn fẹ́ wọnú igbó, wọ́n tún wá ń decline torí kí àwọn èèyàn má bàa gba oríyìn nǹkan yẹn. Ṣé ẹ dákun, kí ló ṣé yẹn ló yẹ ká máa rò? Àbí káwọn bóòlù àwọn tí ń bẹnu gbó, àwọn tí wọ́n jí gbé, kí ni safety wọn? Kí ni safety wọn? Láti ọjọ́ tó ti wá gbé wọn lọ tán láwọn ó ṣe nǹkan sí, kí náà ti wá rí ṣe sí? Kí náà ti rí ṣe sí? Kí ni tí wọ́n ti rí ṣe sí? Alijasáwù min jinsi lè hamali, alijasáwù min jinsi lè hamali. Oníkálukú kẹsàn-án sẹ́rẹ̀ o. Oníkálukú ẹjẹ́ àṣẹ dáadáa, ẹjẹ́ àṣẹ dáadáa. Ìgbàwọ̀ gbogbo anybody mo já ọ sí ni. Anything tó bá mọ̀ tó lè fi protect ara rẹ̀ àtàwọn ọmọ rẹ̀, lọ ra tracker o. Wọ́n ń ta tracker, máa fi tracker sáwọn ọmọ rẹ̀ lára, fi tracker sí wọn lára. Tracker tó sì fi sí wọn lára, O lè bá wọn ṣe bíi báńdì tàbí tó fi sí wọn lọ́rùn ibi táwọn ti ní rí yọ, kọ́ lọ bá wọn gbá láwọ ká máa gbé kiri. Tó bá even tó bá ṣe é ṣe kán máa rí omi tracker kán mi kán má bàa sọnù. Tó bá wá ṣe é mì ní ẹnìkan mi ò tó bá ṣe é mì, bó jẹ́ rẹ̀ pé tracker ò ṣe é mì. So lọ́gà ni mo ń sọ fún ẹ yẹn, gbogbo ibi tó bá fi sí lára àwọn ọmọ rẹ tí tracker yóò fi ní sọnù, máa fi tracker sáwọn ọmọ rẹ lára. Gbogbo bí wọ́n bá ń lọ, application rẹ ti máa wà lórí fóònù rẹ, wàá máa monitor wọn kiri ni, wàá máa monitor àwọn ọmọ rẹ kiri ni. Yàtọ̀ sí tracker àwọn òyìnbó, we have our own traditional tracker o. A ní air force, air force kò dàbí ẹni ẹtì ẹ nípa, kò dàbí pa ní air force. A ní àwọn navy, kò dàbí pa ní navy. A ní àwọn sọ́jà, kò dàbí pa ní sọ́jà. A ní àwọn ọlọ́pàá, kò dàbí pa ọlọ́pàá. Kí wàá ní salary tẹ́ ẹ̀ san fún gbogbo wọn? Ní salary tẹ́ kàn wé sí owó kiri, tí ó bá sí sọ́jà ń lù, tí ò sí navy ń lù, tí ò sí air force ń lù, tí ò sí ọlọ́pàá ń lù, ká mọ̀ pé ò sí. Kóníkálukú ọmọ sọ́ra rẹ̀, kóníkálukú gbọdẹ, kóníkálukú ọgbà ọdẹ, kóníkálukú ọgbọdẹ. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá gan wọ́n ń gbọdẹ, iléeṣẹ́ ọlọ́pàá ti ń gbọdẹ. There is no enough ammunition. Ọlọ́pàá táwọn ará bíi tí wọ́n bá wọ̀lú, ọlọ́pàá ó sá lọ, wọ́n á ti station, wọ́n á sá lọ ni, because they have no enough ammunition to face them. They have no enough ammunition to face them. Àwọn náà lẹ́bí náà, àwọn ọlọ́pàá wọ́n ní ẹbí. Kì í ṣe pé àwọn ọlọ́pàá yojo, àwọn ọlọ́pàá náà yojo. Ẹ jẹ́ á sọ fact, àwọn ọlọ́pàá ò ya ojo. Àwọn tí wọ́n lè ṣiṣẹ́, tí wọ́n lè fèsì àwọn èèyàn wọ̀nyí, wọ́n ń bẹnu sí ọlọ́pàá. Ṣé wọ́n fún wọn ní ọ̀dà ni? Àwọn sọ́jà wa ò yojo, àwọn navy wa ò yojo. Àwọn èèyàn wọ̀nyí, àwọn bí Àtíkù náà jẹ́ kárí sẹ́sẹ́. Àwọn èèyàn bí Àtíkù tó ń gbẹnu nígbèkúgbè lórí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, kátìkù bára ní kó gbẹnu ẹ̀ sọ̀hún, má dá sí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Fálànà rántí ẹ, tara ẹni là rán. Mélòó nínú àwọn ọmọ ìyá rẹ tí wọ́n ti jí gbé ní North, mélòó nínú wọn ló ti rí gbà? Àwọn méjì kan, àwọn bàbá méjì kan mo rí wọn lórí social media, àwọn bàbá àgbàlagbà méjì tí wọ́n dè wọ́n mọ́lẹ̀. Kí ló rí ṣe sáwọn ọmọ ìyá rẹ yẹn? Ṣé èso ọmọ ìyá rẹ ni wọ́n? Ọ̀rọ̀ tiwa nílẹ̀ Yorùbá lọ́wọ́ fẹ́ dá sí. Má ṣe politics pẹ̀lú ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Ẹ má fi tó ṣẹlẹ̀, ẹ má fi táyè sí bàbá Tinubu, ẹ má fi táyè sí bàbá Tinubu fún àwọn gómìnà ní security vote, kò fi security vote jẹ wọ́n níyà. Let us call a spade a spade. Tá a bá máa bá Tinubu wí, á bàbá bá wí láì yọ̀tọ̀. Let us call a spade a spade. Tá a bá sọ ti ní tí bàbá Tinubu, ọ̀nà tí wọ́n lack, ibi tí wọ́n ti lack, ní tí wọ́n lack, a máa sọ tí wọ́n fún ọlọ́wọ́ láì yọ̀tọ̀. Tó bá jẹ́ pé bàbá Tinubu fi owó jẹ àwọn gómìnà níyà ni, security vote tó bá fi jẹ wọ́n yà ni, a máa sọ̀rọ̀ lórí ẹ̀ elaborately. Bàbá ò fi owó jẹ wọ́n níyà náà. Kí ló dé táwa fẹ́ máa di ẹ̀bi, tí Àtíkù fẹ́ máa di ẹ̀bi state ru bàbá tó wà ní federal? Wọ́n fẹ́ politicize everything. Wọ́n á dojú àwọn èèyàn kọ ẹni tí ń ṣe tara ayé. Wọ́n á sọ ọ̀rẹ́ dọ̀tá, wọ́n fẹ́ sọ ọ̀tá dọ̀rẹ́, wọ́n á sọ ọ̀rẹ́ dọ̀tá. Ojú ti là, oníkálukú ti máa ti ń ṣẹlẹ̀, oníkálukú ti máa ti ń ṣẹlẹ̀. Àwọn gómìnà yẹn wọ́n ti dáadáa. Police station mélòó ló ní mọ́tò? Police station mélòó ló ní mọ́tò? Police station mélòó ló ní mọ́tò? Police station DPO mélòó gan ló ní mọ́tò ara rẹ̀ tí ń gùn lọ sí ibi iṣẹ́? Salary wọn kankan ra mọ́tò ni. Salary wọn kankan ra mọ́tò ni. Ìyà tí ń jẹ àwọn ọlọ́pàá, torí ẹ̀ tí mo bá ń lọ, tí mo máa ń sẹ́ owó sínú àpò ni. Mi ò kì í bá ọlọ́pàá já lórí títì o, torí wọn máa ń pìtì wọn. Ìyà tí ń jẹ wọn, kọ́lọ́ wọn fi ìyà jẹ wọn. Àwọn bọ̀dá wa ń bẹnu wọn, àwọn àbúrò wa ń bẹnu wọn, àwọn ẹ̀gbọ́n wa ń bẹnu wọn. Àwọn ọlọ́pàá ò lójó. Ìtàn fi tán máa fi jà, ìtàn máa fi jà ní òsí lọ́wọ́ wọn. Àṣẹ kí wọ́n lọ jà, wọ́n fún wọn ní. Ẹ ti níbi tí wọ́n ti pàṣẹ fún wọn pé kán lọ kojú ìjà náà ni wọ́n pàṣẹ fún wọn pé ọyẹ lọ kojú ìjà, wọ́n sì ní fún wọn ní tán fi jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n kú sínú oko inú ogun Boko Haram, wọ́n á ń bù sí wọn ni. Ẹni tẹ́ ẹni kọ́ lọ jà, kọ́ lọ jagun, tí ò sí nǹkan tí ó fi jà lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ insecurity tó ṣẹlẹ̀ yìí, ẹ mọ iye ẹ̀mí tó ti bá lọ ni. Àwọn tó bá ṣe òǹkà statistically, iye ẹ̀mí tó ti bá ogun internal crisis rí lọ, Internal crisis ni o, kì í sọgun pé ìlú kan lájọ ń jà o. Internal crisis láàrin ara wa, ká sì máa para wa. Tá bá sọ yìí ẹ̀mí tó ti bá lọ, kò tó yí ẹ̀mí tó lọ nígbà ogun civil war, kò tó yí ẹ̀mí tó lọ láyé ogun civil war. Ẹ mọ iye èèyàn tán ti pa ni. Ká pa odidi ìlú, káwọn kan wọnú odidi ìlú, ká sì bẹ̀rẹ̀ sí ní máa spray, máa pa àwọn èèyàn lọ. Ẹ mọ iye abúlé tí wọ́n ti parẹ́ ni. Ẹ mọ iye oríko tí ò exist mọ́ ni. Tí n bá fẹ́ travel, wọ́n máa ń dìdí sẹ́wó sápò lọ́tọ̀ ni. Gbogbo àwọn tí mo bá pàdé lójú ọ̀nà tọ́jà àwọn ọlọ́pàá, ẹlòmíì ó ṣàdúrà fún ibi oníbàárà, yóò máa ṣàdúrà fún ibi oníbàárà ni pé ah, àfà, ẹ lọ láyọ̀ o, ẹ bọ̀ láyọ̀ o, nǹkan kò ní sí yín o. Yóò bá àdúrà tí ń ṣe ẹ̀yin kò ní má fún lówó, torí pé ẹlòmíì ọmọ ti ń tọrọ, yóò wá máa ṣàdúrà fún kíkankíkan. Bí mo ṣe já àfà yìí, èmi ìdẹ́ ẹ̀fẹ́ tí ẹ̀ bá ṣàdúrà fún mi, mo ṣe sàrà, toró ní sàrà ni mi, mo rẹ̀ mọ yìí sàrà, mo mọ pàtàkì sàrà púpọ̀. Èèyàn ò ní ṣàdúrà fún mi àfi tí ó bá sí káàsì lọ́wọ́ mi tí mo lè fẹ́ ní lókù, tí mo tó wọ́n gbẹ lọ́wọ́ mi. Kódà tí ó bá sí lọ́wọ́ mi, máa ń ká mi lára láàkó tí èèyàn bá ń ṣàdúrà fún mi, kọ́ mọ́ sòwò lọ́wọ́ mi, torí mo mọ iye àdúrà. Tí èèyàn bá ń ṣàdúrà fún mi, màá gbìyànjú pé kí n fẹ́ nìyẹn lówó àdúrà. Ọlọ́pàá, gbogbo àwọn ọlọ́pàá tí ń kanra máràlú, kì í ṣe para dẹ̀ wọ́n, ara ọ̀dẹ̀ wọn ni, ara ọ̀dẹ̀ wọn ni ló fi dúró jẹ́ máa kanra má àwọn aráàlú. Ara ọ̀dẹ̀ wọn ni. Lára bá dẹ̀ wọ́n, ṣé bí orílẹ̀-èdè tí bá àwa náà ti káàkiri ayé níwọ̀nba, tí bá lọ sórí, mo dé Egypt, mo dé àwọn ọlọ́pàá wọn ti ń ṣe, mo dé Qatar, ẹ lè rí ọlọ́pàá lórí títì. Egypt, ẹ lè rí ọlọ́pàá lórí títì. Saudi, àwọn ọlọ́pàá wọn, iṣẹ́ wọn náà máa gbájúmọ́, kò sí tọ́kàn wọn nílùú Saudi. Adé China, àdí báwọn ọlọ́pàá wọn ṣe ń ṣe, ẹ lè rí ọlọ́pàá lórí títì. Èyí tẹ́ ẹ bá rí, ẹ lè rí ìbọn lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ wà very careful o. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá àwọn Boko Haram tí wọ́n ń gbé láàrin wa, tí wọ́n pera ní alùsùnà wálé jamaha, àkó yìí kẹrù wọn kó láàrin wa, ká lọ bá àwọn ọmọ ìyá wọn nugbó. Ìjọ ní ìtàn pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Òpònú kan nílùú wò ń bẹ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní takò wá, ó bẹ̀rẹ̀ sí ní takò wá, tó gbógun tó ó lé alùsùnà wálé jamaha làwọn àwọn ọ̀faramọ́ Yorùbá Nation. Ó sì ti faramọ́ mọ́ ṣe ń jí wa gbé. Wọ́n ń fẹsẹ̀ halẹ̀ lásán ni wọ́n àlẹ́ wọnú gbó lọ. Wọ́n kọ́ ọmọ ogun jọ, àwọn ọmọ ogun, wọ́n kọ́ ọmọ ogun jọ, àwọn ọmọ ogun náà lè dẹ́fọn pa, àwọn ọmọ ogun náà lè dẹ́fọn pa. Ẹjẹ́ má fún ẹjẹ́ kíjọba ọjẹ́ máa láwọn wọn kọ́ má jẹ́ pé báyọ̀ jọ kò lùdì papọ̀, torí wọ́n jọ ń pariwo alùsùnà wálé jàmáà ni. Kọ́ má jẹ́ pé wọ́n jọ fi aṣọ ṣèlú gbà bá dénú gbó awọ́ráwo nìyẹn. Ẹ dákun, àwọn Amẹ́ríkà náà tí wọ́n ń fọ́nu láti ẹjọ́ yìí, àwọn Amẹ́ríkà, Donald Trump ti ń fọ́nu láti ẹjọ́ yìí. Òpònú Donald Trump náà fẹ́ ju bọ́ǹbù jù ní nígbà tó ju bọ́ǹbù sínú igbó Ọ̀fà lọ́lọ́ ju bọ́ǹbù sí. Ṣé ẹ rí i pé nǹkan Ọlọ́run mọ̀mọ́ jẹ́ nǹkan sí wa lórílẹ̀‐èdè yìí? Ẹ òpònú Donald Trump tó náà ń fọ́nu, "I'm coming to Nigeria, I'm coming to rescue you in Nigeria." Kìnìkan, where is Donald Trump tó lóun fẹ́ wá kó àwọn èèyàn, òun fẹ́ òun bọ̀ nínú igbó Sambisa àbí kí wọ́n ń pè é? Wèrè fẹ́ ju bọ́ǹbù, ó lọ ju bọ́ǹbù sílùú Ọ̀fà. Sọ́fà lá ní ó ju bọ́ǹbù sí. Àwọn ẹranko játijàti, wọ́n jọ ọmọ tán ṣe ni, àwọn ni wọ́n ń kó amúnísàn fún wọn. Àwọn ẹran náà dọ́gbọ́n fẹ́ wá kó àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ wa. Donald Trump wọ́n fọ́nu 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 sáà àgbúrò rẹ̀, òun náà kàn fọ́nu kiri bí ajakara. Iran lọ́kọ ìyá rẹ̀, Iran lọ́kọ rẹ̀, ó ń fọ́nu kiri bí ajakara. Àwọn alùsùn náà ti ní ọmọ àbọ̀yá, àwọn alùsùn náà ti dùn mọ́ wọn pé kọ́ mọ́ wà bí àwọn aráàwò, àwọn aráàwò èèyàn dáadáa ní ẹ o, bí mufti kan ní lọ́nà wo ń bẹ̀rù, mufti kan lọ́nà wo ń bẹ̀rù. Bóyá náà jẹ́ Donald Trump náà, òun náà kàn fọnù, yóò ju bọ́ǹbù, wèrè lọ ju bọ́ǹbù sọ́fà. Òpònú. Àwọn èèyàn wà má dùgbò rí nínú igbó, ọlọ́run ju bọ́ǹbù sọ́fà, yóò tún pa àwọn aráàlú, àwọn innocent people tó tún fẹ́ pa àwọn innocent people. Ọlọ́run ọ̀jẹ̀ kí bọ́ǹbù yóò yìn. Tí báńbù tó sọ sínú Ọ̀fà ń jó ni, tó bá lọ yìnyín, tó bá yìn ni, ẹ máa rú adúrú èèyàn tí ọba kú nínú ọdẹ nílùú Ọ̀fà.
Gbogbo ẹ̀yin ará Ọ̀fà, mo bá ń dúpẹ́, àdúrà yín gbà. Bàbá ìmáàmù Ọ̀fà kò ní bàjẹ́ fún yín, ẹ̀mí yín ogun. Àdúrà tí bàbá yẹn ń ṣe lórí múmbàrí gbà. Ẹ máa yẹ àdúrà yẹn tí ọba kú nílùú Ọ̀fà. Tó bá jẹ́ pé irú bọ́ọ̀mù tí wèrè òpònú ó lóun ojú òun káwọn sọ́jà bọ̀ láti Amẹ́ríkà, àárí àgbúrò ẹ̀ látọ̀dọ̀ láti ẹjọ́ yìí. Sọ́jà rẹ̀ dà? Donald Trump, sọ́jà rẹ̀ dà? Nǹkan sọ́jà láti Amẹ́ríkà kò lè tó fẹ́ ju bọ́ǹbù, ó lọ ju bọ́ǹbù sọ́fà. Ọ̀fà lá ní ojú bọ́ǹbù sí, àbí kó ju bọ́ǹbù sínú gbó Sambisa kí gbogbo wọn kú dànù. Ibi tí màá dúró lálẹ́ lélẹ́yìí, nǹkan ọba mọ̀, tó bá jẹ́ kùrìsì yìí lọ mọ̀ ni tó dá ọ lójú, tó ṣe ni tó dì ní tíà ẹ̀yìn ànábì ní amadi tíà ká má gbé tíà kọrùn, má dá wọn lóhùn. Di kùrìsì yìí rẹ gbé kọrùn, máa gbé kiri, torí kùrìsì yìí ìsọtọ́ dáa ni o. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ àfa, ẹ lọ hàn méje méje, máa ju méje lọ. Ẹ jẹ́ fún ẹ, máa fi sẹ́yìn ẹlẹ̀, máa fi ilẹ̀ lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ àfa, ìwọ tó bá tó ìbá sàfà pé àfa àtọ́ ọba mọ̀ kọ́ bọ́ hàn kùrìsì yìí méje sínú tákàdá funfun, ká bọ́ fi òwú funfun dì, gbà láwọ̀ funfun. Ibikíbi tó bá ń lọ, máa fi sára. O lè gbé kọ́rùn kọ́sá wà lára rẹ̀, o lè fi sápò. Wàláyì, mo fi alukuriani àtàmùtùbíláyì, ó dájú gan, ó dájú gan. Kùrìsì yù méje péré ni, ó dá èmi lójú. Mo fínú fíndọ̀ fílẹ̀ fún yín lálẹ́ yìí. Ìfọ́tọ̀ ọ̀bá mọ́ àfa àtọ̀ ọba mọ̀ tó súnmọ́ bẹ̀ wọ́n kó fún àfa yẹn lówó, fún un lówó, pé àfa àtọ̀ bá mọ̀ kó fún un lówó, pé ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá mi yẹn kùrìsì yù méje méje ọ̀tọ̀ọ̀tọ̀. Inú tákàdá kan náà máa méjèèjì sí o, wọn à ní ìrànṣọ́tọ̀ọ̀tọ̀ o. Wọn á kùrìsì yù méje sínú tákàdá funfun ẹyọ kan, wọn á wá bọ́ọ̀dì lówù funfun, òwú funfun náà máa dì, gbà láwọ̀ funfun, gbà láwọ̀ funfun, máa fi sára tàbí kọ́ máa gbé kọ́rùn, kọ́tà máa wà lára rẹ̀. Wàláyì àkàmtùbìláyì, kò síbi tó lè máa lọ lágbàlá ayé, máa mú káàkiri. Gbogbo ibi tẹ́wú bá wà, wàá máa lọ fílẹ̀ ni. Tẹ́wú bá ń kan gbogbo èèyàn, wàláì kò ní kàn yín. Mo fẹ́nu fẹ́dọ̀ fi ilẹ̀ lálẹ́ yìí. Kùrìsíyù ni o, ọ̀dájú gan, ọ̀dá mi lójú gan. Kódà tó èèyàn bá ń fi sára, tó bá wà ní mọ́tò, tí mọ́tò bá ní ásídẹ̀ǹtì, tí gbogbo ẹni tí ń bẹ nínú mọ́tò bá kú, wàláì ẹni ò ní kú. Kódà tí bá ń bẹ lára téèyàn bá wà ní pléènì, tí pléènì bá já, àfi tí ó bá sí lára ẹ lókù, tí pléènì bá já, ó survive. Tí pléènì bá já, wàá survive. Tí bá ń bẹ lára rẹ, tí wọ́n bá yìn ìbọn níbì kan, ìbọn ò lè bá ọ. Ṣùgbọ́n ìwọ náà má dúró, má sàyà gbangba síbọn o. Tí wọ́n bá yìn ìbọn, tí ìbọn ò bá ọ, má dúró, máa sá lọ o. Mo fún ní fúndọ̀ fún yín. Ẹni tí ìwọ tó ọba wá nígbàgbọ́ nù rẹ̀, ntọ́ ọba mọ̀ tó lè fi protect ara rẹ̀ ṣé o. Protect yourself and your children with your immediate families. N tó burú jù lọ, èèwọ̀ tí wọ́n ń bẹ́ẹ̀ bí kùrìsì yìí yẹn, torí máa ń fòkú lára tẹ́ẹ̀rìn rí ma. Tẹ́ bá ti mú wọnú, tẹ́ bá ti mú wọ bí ilé ẹ̀gbin, ẹ kàn ṣàyédé wa tì ní ìmáa fò, ìmáa fò. Iṣẹ́ tí mo ti ń ṣe fáwọn èèyàn náà sẹ́yìn yìí more than 20 years ni o. Ìmáa fò. Tẹ́ fi sápò, tẹ́ bá ti mú wọlé ẹ̀gbin, ẹ kàn ṣàyédé wa tì, wọ́n máa disappear. Ìmáa disappear o, ó máa disappear o, ó máa disappear o. Wàláhì, ó máa disappear. Wàláhì, tó bá ti mú wọlé ẹ̀gbin tàbí ó mú lọ sáàyè ẹ̀gbin, ó máa disappear. Wà kàn ṣàyédé wa tì, ò ní rí mọ́, ò ní rí mọ́. So mo fínúfíndọ̀ filẹ̀ fún gbogbo ẹni tó bá fẹ́ ṣe, Ọlọ́run dẹ̀ jẹ́ kó ṣiṣẹ́ fún yín pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run. Lẹ́yìn rẹ̀, ntọ́ ọba mà tọ́ ọba nífẹ̀ẹ́ sí yẹn, tí ẹ̀mí rẹ̀ ò ṣiṣẹ́ pẹ̀lú yẹn, tó ò ní interest lórí tí mo sọ yìí, ntọ́ ọba mọ̀ tó jogún lọ́wọ́ àwọn baba ńlá kú bàbá rẹ̀ tí wọ́n bá máa ń lò ṣe sára o. Orílẹ̀-èdè tá a wà yìí, tọ́ ọba fi gbèsè ayé ara rẹ̀ ṣe rere, ayé mi àmọ́ bí ó ṣe rí o. Ìgbésí ayé tá à ń lò lọ́wọ́ ìlànà o. Inú ayé mi tá a sì lọ já sí, Ọlọ́run nìkan ló mọ̀ o. Ẹ jẹ́ á lo eléyìí ká lórí, ká má pa wá lójú àwọn ọmọ wa, ká má pa wá lójú àwọn ẹbí wa, ká má dẹ̀ pa àwọn ọmọ wa lójú wa, ká má pa ìyàwó wa lójú wa. Ká lò gbèsè ayé tó dáa, kọ́lọ́ ọba ó dẹ̀ máa fi sí ẹ̀sọ́ wa, kọ́ má fa burú kan wá. Gbogbo tó bá mọ̀ tí bá máa jẹ́ téèyàn máa lò gẹ́gẹ́ bí ìsọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́ máa fàṣẹ sí, tọ́ ọmọ páwọn bàbá rẹ máa lò, tọ́lọ́ máa fi àṣẹ sí. Má jẹ́ ká alùsùn náà kan tán ọjà kó sọ tí bàbá rẹ, tí àwọn bàbá rẹ bá tán máa ṣe tó dáa. Má jẹ́ alùsùn náà kan tán ọjà kó dànù o. Tọ́ ọba dànù, ọ̀yọ́ ò ní o. Ìjọba gan à ń ṣe tíà fún wọn, wọ́n ń dúró tíà o. À ń ṣe tíà fún àwọn ìjọba o. Àwọn tẹ́ ẹ̀ rí yẹn, ọ̀pọ̀ pé wọ́n kó security sẹ́yìn tí à ń bẹ lára wọn o. Má jẹ́ ká tàn ẹ jẹ o. Tọ́rọ àgá mà pé inú ọbẹ̀ ayé tọ́lọ́ ń dá wa sí kí ló tọ́lọ́ ń dá wa sí UK, Kí ló tọ́lọ̀ dá wa sí tọ́wá jẹ́ pé inú bí lọ́lọ́run dá wa sí? Ó sì máa kò ní purpose. Àjọ máa fi report ẹ̀ ni. Àmọ́ wí ẹ̀sẹ̀ tá a ṣẹ̀ tọ́lọ́run wá dá wa sí ìlú yìí. Kí ló dé ọ̀dà mi sí ìlú China tí ìfọ̀kànbalẹ̀ wa? Kí ló dé ọ̀dà mi sí ìlú UK? Kò ló dé ọ̀dà mi kó dá mi sí US, kó dá mi sí London? Àmọ́ wí ẹ̀sẹ̀ tá a ṣẹ̀, àdèmọ́ ẹ̀sẹ̀ táwọn bá dá wa ṣẹ̀, torí ẹni Ọlọ́run bá dá sí Nàìjíríà, Ọlọ́run fẹ́ kó wá fèsì challenges ni. Ọ̀tọ̀ ní challenges oúnjẹ, ọ̀tọ̀ ní challenges security, ọ̀tọ̀ ní challenges iṣẹ́, ọ̀tọ̀ ní challenges ọ̀nà, ọ̀tọ̀ ní tiná. Ọlọ́run má jẹ́ àfẹ́sì ẹ̀kú bá a ṣe ń bá lọ yìí o. Kò síbi tí rọrùn wà lórí education, kò sí rọrùn, security kò sí rọrùn, health kò sí rọrùn, jíjẹ mímu kò sí rọrùn, iṣẹ́ kò sí rọrùn. Ọlọ́run bá là wá o, yọ là wá o, yọ là wá. Tó wá jẹ́ pẹ́sẹ̀ náà lọ́pọ̀, kọ́lọ́run dákan kó dárí ẹ̀ṣẹ̀ jìn wá, kó dárí ẹ̀ṣẹ̀ jìn wá. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Á pàdé lọ́jọ́ mi.
Mi, ẹ bá mi ṣe gbòòsà fọmọ Adéyẹmọ o. Ẹ bá mi ṣe gbòòsàgbòòsà fànàbì tíá, ẹni Ọlọ́run rán sí àánú, ànábì tíá tíá tíá, olùgbèjà mẹ̀kúnnù, ìjayà fáwọn ọlọ̀tẹ̀, ẹ ìjayà fún Boko Haram. Ẹ bá ṣe gbòòsàgbòòsà fọmọ Adéyẹmọ. Òun lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní tá bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe. Àti débi iṣẹ́ báyìí, ká wá ṣiṣẹ́ lókù báyìí. Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ má jẹ́ káwọn kankan kí wọ́n ṣì yín lọ́nà. Ẹ má jẹ́ kó confuse yín. A máa gba Odùduwà Nation wa step by step ni, lẹ́sẹẹsẹ ni, gìrìgìrì kọ́. Sùúrù ló gbà ẹ, sùúrù ló gbà. Òkú owó rúru káwa rúru ẹ. Mo lè bú Tinubu lẹ́ni, mo lè bú Tinubu lọ́la, bó ṣe yẹ kó rí nìyẹn aṣíwájú. Yá yá yá, ó dẹ̀ lè dọ̀tún la kí n praise ẹ̀. Ó ṣe dáadáa ni mo praise ẹ̀. Mi ò lè máa rí ibi kí n máa praise Tinubu. Tí n bá rí dáadáa, máa praise Tinubu. I'm happy with this news because mo gbọ́ ilé tó bọ́ta ní few days ago. In fact, Ọlọ́run tóbi gan lọ́ba nu ayé mi ṣá. Tí mo ní irú ẹkùn, kí ló ń dá dúró? Wọ́n ní kọ́ lọ́ọ́ máa káwọn ọmọ ogun 50 million, kí ní kan million wá. Ọmọdé yẹn mọ́dẹ̀ ní pé kò nídìí gbogbo kinní yìí, àwọn tó lágbára jòun lọ wà. Ẹ̀yin èèyàn, á ṣe so mi ò tí fẹ́ sọ̀rọ̀ sí i. Ọ̀rọ̀ gbé inú mi, àyọ̀ká ọ̀rọ̀ gbé inú mi tí mo fẹ́ tú sórí afẹ́fẹ́, ṣùgbọ́n kò tí ì ṣèṣì. Ẹsẹẹsẹ ni ó kọ̀ wá dùn mí pé èèyàn mọ pàrọ̀ mi. Tí bá rẹ̀ yín àbò sí ẹ̀ kì í mọ̀. Tí mo bá ṣe ẹ́ abẹ́ ẹ̀gbọ̀n ẹ̀ kì í mọ̀. Ọmọ Adéyẹmọ, mi ní wáyé tí bàbá mi, ọmọ Adéyẹmọ ọ̀hún á túbọ̀ bá mi fi agbára kún agbára fún yín. Gbogbo ẹni bá wá ní kẹ́ máa bọ̀, ẹ̀ ní dé bá wọn. Gbogbo ẹnikẹ́ni, ẹ bá mi máa ṣàdúrà fọmọ Adéyẹmọ ní seven comment section. Gbogbo ẹnikẹ́ni tó bá lòun fẹ́ dẹ pápẹ́ burúkú lẹ̀ fún Sunday Igboho, because àárín ọ̀tá ni Sunday wà. Ẹ gbọ́ mi, àárín ọ̀tá lọ́mọ Adéyẹmọ wà. Ẹ mọyì àwọn tó ń jàdù security ilẹ̀ Yorùbá ọ̀pọ̀. Another customer, ẹ jẹ́ dá customer lọ. Yes, ẹ káàbọ̀ padà, ẹ má bínú. So ẹ bá mi ṣàdúrà fún Sunday ọmọ Adéyẹmọ. Mo fẹ́ round up kó tó di pẹ́ lómi wà tún pè mí. So ẹ wá ra tí mò ń tà. Gbogbo ẹ̀yin mummy mi, mi ò make up, mi ò ṣán pancake mojú o, ẹ mi ò tan filter o, mi ò tọ́nà sára o. Look at my face. This is my face, this is my skin. You can see my neck. Ẹ ti kọ́wọ́ mi lẹ́ẹ̀kan tí mo jupá sókè. Ẹ wá ra body cream, ẹ wá ra body cream tó wà pa. Tẹ bá jẹ́ èèyàn dúdú, máa fún yín ní cream tí ò ní jẹ́ kẹ́ pupa. Tẹ bá wá jẹ́ kó dúdú kò pupa, máa fún yín ní cream tí ò ní jẹ́ kẹ́ pupa sí, tó kàn máa maintain kò dúdú kò pupa yín. Tẹ bá wá jẹ́ èèyàn pupa, máa fún yín ní cream tó máa jẹ́ kẹ́ pupa dáadáa, kí pupa yín kó máa glow. Mo ṣe máa glow jù báyìí lọ ni. Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Mo ṣe máa glow, máa glow jù báyìí lọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan tẹ́ lè lò, ẹ pè mí. Ìbájẹ́ face soap, face cream, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ó wà ní Lady K African Store. Gbogbo lọ́wọ́ store. Bójú oúnjẹ náà lẹ fẹ́ rà, ẹ máa bọ̀ wá. Tẹ́ bá ní dark knuckle, ẹ máa bọ̀. Àwọn cream tẹ́ máa lò, knuckle máa ń stubborn gan, ó dẹ̀ ní reason tó fi máa ń rí bẹ́ẹ̀, especially fáwọn táwa ní diaspora, especially fáwọn tó tún wá ń ṣiṣẹ́ care. Ó ní ìdí tó máa fi stubborn bẹ́ẹ̀ yẹn. But tẹ́ bá ń lo cream sí, á máa ṣí díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Kì í ṣiṣẹ́ ọjọ́ kan náà, kì í ṣe iṣẹ́ ọ̀sẹ̀ kan. Èmi ò ní parọ́ fún yín pé àtẹ̀bá lọ báyìí, within one week, skin ẹ̀ knuckle yín ti mọ́ fẹ́ẹ́, ó ti ṣe. Èmi ò ní parọ́. When it comes to knuckle, ẹ ní ìdá ti ṣe sùúrù. When it comes to knuckle, knuckle, knuckle tẹ̀ wò yìí, ẹ máa ní ìdá ti ṣe sùúrù sí i. Knuckle máa ń stubborn gan, ó máa ń stubborn. Knuckle tẹ̀ ń wò yìí, ó dẹ̀ nídìí tó fi máa ń stubborn bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá yẹ pé knuckle yín lẹ fẹ́ treat, sùúrù lẹ máa ṣe. Cream tẹ́ máa lò wà, but ẹ máa need àti ṣe kíni, àti take patient. Ẹ rí pé knuckle ti tèmi gan kò ì mọ́ tán, mo sì ń ṣe kíni, but mo rí result mi fine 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 fine. Result mi jáde gidi, èmi ni mo mọ nǹkan tí mò ń sọ. So but when it comes to gbogbo body, ẹ gbàgbé, ẹ nídàá ti pẹ́ lórí yẹn tẹ́ máa ti rí result ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ojú òní tiwa. Bó lè jẹ́ ti dúdú yín náà ni kó máa dán, ó wà ó láwọn cream fáwọn yẹn náà. Ojú òní tiwa.
Kí la tún fẹ́ polówó? Agúnmu máa ń pa wà. Ẹ jẹ́ àdóbò, ẹ̀dókò, ẹ ṣe fàájì ara yín o. Agúnmu tẹ máa fi gbádùn ara yín, ó wà available nílé HDK African Store. Kí ló tún kù? Spiritual items, ẹ tọ́jú ara yín o. Ogun ayé ojogun Boko Haram lọ o. Àwọn ogun tó yóò rí, tó dẹ̀ báyọ̀ fínra, tó kóná mọ́yàn lábẹ́ aṣọ, òun lógun ayé o. Ogun Boko Haram á rí wọn o, àmọ̀ pé dùgbò ló ń gbé o, àwọn dẹ̀ ń gbé bọ̀ o. Ṣùgbọ́n ogun spiritual battle, ẹ mọ ohun tó gbé dání o. Bóyá AK 40 mílíọ̀nù ló gbé dání, bóyá ìdà olójú mẹ́rin ló gbé dání, ẹ mọ̀ o. Ẹ jẹ́ àdìrà wa. Àwọn ẹ̀kọ́ àdúrà ìṣẹ́gun lóríṣiríṣi ó wà available. Àlákàlà, àmúbọ́, promise and fail, ìkórìíra, àwọn nǹkan tẹ́ lè lò láti stop ẹ̀, ó wà available ní Lady K African Store. Ojú òní tiwa. Tó bá dẹ̀ jẹ́ nǹkan àánú náà ni, ó wà ń bí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ mi ní wáyé tí ẹ bá mi like ètò yìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, tẹ́ bá ti wo program mi, ẹ máa bá mi like ẹ. Bó jẹ́ nu TV náà lẹ ti wò mí, ẹ fi remote yín, ẹ fi direct ẹ wá síbi like, ẹ bá mi like ẹ. Ojú òní tí kẹ́dẹ̀kọ́ comment síbẹ̀. Ẹ ṣé gan, ó dàbọ̀.